Bàbá lè márùn yóò gbọ́ tí mo fẹ́ wí, ìwọ ọ̀rá pẹ̀lú ọmọ ẹ̀ lára rẹ̀ ni.
La ilaha illallah.
Bàbá lè márùn sẹ́bẹ̀ dàbí ẹ̀kọ́ bó ti rí nu. Láti ẹ̀yọ̀ kan lá.
Wọ́n làkó tó ohun tápà. Bàbá wọn Ọlọ́run tó ń sàláàtì.
Ẹja sàṣàlá tó fà lọ Muhammad. Àwọn yìí Yorùbá nàbì jákútẹ́ bá wọn lọ.
Sallallahu alaihi wasallam.
Wọ́n sì pé lọ́rùn ni àwọn Yorùbá nàbì kárakára.
Sallallahu alaihi wasallam.
Àtẹ̀lé àṣẹ bàbá Mudiru ló gbé wa dé Kánò yìí. Bó tiẹ̀ ṣe pé tẹ́bí ń bẹ láàrin àwa àti waziri tẹ́lẹ̀, waziri Markaz. Wàláhì ẹbí ni wa. Bàbá sáìsì ẹbí. Ibà wà lábí àwọn ọmọ yìí. Ibà búrò mi nìyá ọmọ yìí. Ẹsẹ̀ ilé la sì fi tọ́. Kò yé wọn. Àwọn làdàmú àbí ká mọ́ kí wọ́n wá nílò ọ̀lọ́. Ohun tápàdà sì fi gbà kí ó fún wa. Ọlọ́wọ́lá ní Muhammad sallallahu alaihi wasallam. Mọ̀lánà Amiru Jésì Salati ní máa kòwé kan. Ọlẹ́ni tábùkù ọba kẹrí. Kò lè mọ ìyá pẹ́lẹ̀. Ẹni tí ọba rí èèyàn bú rí, kò lè mọ èèyàn rí. Àrí èèyàn bú mẹ́ríkàsì ọ̀rọ̀ bá àrí èèyàn bú kọ́. Bẹ́ẹ̀ bá tà wá ní tara wa. Odidi èèyàn bú àrí wọn mẹ́ríkàsì. Ọjà wa mọ iye èèyàn rí.
Allahu akbar.
Àti bẹ́ẹ̀ tí màá wá ọ̀sùn ṣe kí ni àfààní Ibrahim ọ̀nà jahannam yìí náà lè máa gbà. Ìyẹn sì wá ń rogodo ẹsẹ̀ mi lè fẹ́ máa lè rìn lè máa wọn náà sáà nẹ́bí ó ní àsáfárú kíjà àtòmí lẹ́la àdá mo ní àkìtà òlà àdá mi lẹ mùsùlùmí àtò wà àdàbẹ̀sì jòkó mẹ́ bàbá waziri nínú ilé yìí ọgbà bàbá mudiru lẹ́wà ẹ sì ní wó ẹni ọba ní ẹwọ òun ní òwò bí ọba tiẹ̀ náwó kan bẹ̀ òun kó tó dé Kánò yọ rẹ̀ àjàgbé ọkọ̀ lù. Àwa tá a wà lọ́gàngàn wa àjọ ń fa ni ẹnìkan fẹ́ máa dárúkọ ní bẹ́ẹ̀ bọ̀ mọ̀ pé tápà là wà tápà ní táyà ń pa pé tó dẹ́rù pa bá tápà máa. Èmi ló tún wá fi máa dẹ́rù bà mí dákun sí mi jáde. Bàbá ẹ wo ọ̀nà ń jìnnà ẹ wá wo tọrọ ṣe fún yín lù yìí. Ó sì dàbí ìpín lọrin la wà. Gbàyà abẹ́bọ̀rẹ̀ náà wá jòkó. Èmi náà ti jó bá mú mi ọkọ tó bí 1,000 kan tí mo ti jó. Inú wa sì ń dùn. Bàbá àní fìbànújẹ́ gbẹ̀yìn lé.
Àmín.
Ló kọ gbogbo àwa tá a wá láti lọrin fáti ẹyọ kan náà nísìn. Àmọ́ nìyẹn fáti àwọn pé Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ náà jẹ́ ilé yìí.
Àmín.
Wàláyé ọ̀rẹ́ lọ́lọ́ sẹ́yìn pẹ̀lú bàbá Mudiru. Ẹ̀yin náà wúye tẹ́ ẹ ti gbà lọ́wọ́ wọn. Ṣé tọ́ máa jẹ́ wọ́n máa gbà lọ́dọ̀ àfáànù? Àlọ́ rẹ̀ lọ́lọ́ ṣe yín. Ṣé ìrírí tẹ́ ẹ gbà fún bùtùlù tí ọmọ yìí? Bùtùgbẹ́hùn. Bùtùbùtù ọmọ ni. Ṣé tẹ́ ẹ gbà àwọn ọmọ kéwù máa gbà? Ẹ̀yin lọ́lọ́ ọmọ kéwù Mudiru sì kò yín wọ̀ rẹ̀. Àwọn àgbàlagbà níbẹ̀ ti sẹ́nu. Ǹjọ́ wa ṣẹlẹ̀ ẹni tó wá sẹ́nu sọ pé mo ṣe ń hùn fún ọ. Bùtùlù ni ìwọ àwọn lè márùn yóò gbọ́ tí mo fẹ́ wí. Ìwọ ọ̀rá pẹ̀lú ọmọ ẹ̀ lára rẹ̀.
La ilaha illallah.
Bàbá lè márùn sẹ́bẹ̀ dàbí ẹ̀kọ́ bó ti rí nu. Láti ẹ̀yọ̀ kan láti bàbá wa láàyà ẹ rí bí ẹ ti lólẹ̀ yìí pẹ̀lú àníyàn tó da. Ẹ wá wo tọ́lọ̀ ni ẹ wá bá lé. Ẹlòmíì ń dùn ní sí kèrè. Kọ́dà àwọn ọmọ àdúgbò ẹlòmíì kò ju ṣọ́ọ̀bù méjì lọ sí ń dùn. Wọn ò sì tún fún un. Àbí wọ́n gbúròó yín lọrin ni. Tí ẹ bá ní tọ́ bá wà lókèrè, ìṣẹ́jú méjì lè fún ẹ̀ta sí fàtà ní tí fẹ́ yá jù. Bàbá wo ní aláwo bàbá bẹ́ẹ̀ tí ń ṣe lẹ̀ èmi ti kọ́kọ́ mọ̀ yín gbọ́n pẹ̀lú sẹ́yìn. Wàláyé mà wa èmi yìí dàfà àtẹ̀kẹ́ tó bí wa. Wàláyé dàfà àtẹ̀kẹ́ tó bí. Èyí ẹ̀sọ́ yọdún tẹ jáde mọ́ríkàsì ká sọ yọdún tí mo wà láyé. Ó ní pé jẹ́ ń ṣe yìí. Ìtẹ́ wọn ń ṣe lẹ̀ yìí. Ẹ rí bí ẹ ti ṣe fún wàzírí. Ẹ lọ́mọ lẹ́yìn wa ni. Sójú mi wọ́n mú ya rẹ̀ délé ọkọ ní dààmú ẹlòmíì dùn ní òjò ní kankan sí. Bí a ní kọ́lá sùn yébà ya rẹ̀ jọ tán mú wálé. Àwa mẹ́ ọmọ ló sì ní lárí jù ọmọ tí sùn yébà bí ló ní lárí jù ọ lọ yìí. Ó tètè gba ní. Nǹkan kan sì dààmú ẹlòmíì. Wàlíyà wàláyé àjọ dààmú rẹ̀. Oṣù ọ̀dààmú rẹ̀ kọ́dà àfọ̀ òrí tiẹ̀ sà. Ẹ̀yà ní kí ní dààmú rẹ̀? Àníyàn ní dààmú rẹ̀ ẹnìkan ò ṣe ọ́.
Àníyàn ní dààmú rẹ.
Ẹnìkan ò sí ọ́.
Bàbá, àníyàn dààmú yín. Ẹ wá wo ibẹ̀ tí dó tọmọ ọlọ́mọ, ẹ wá wo tọ́lọ̀ ń ṣe fún yín níbi tí wọ́n ti bí yín lé yín.
Allah.
Mọ́mọ́ aláya, ilé tí ò kéré lọrin, ṣé gbogbo ẹni tó lò dálẹ̀ lórí ilé dé sí bẹ́ẹ̀ tí rí ilé dé sí?
La ilaha illallah.
Ó ti fẹ́ mọ ya dìfáàtì àlọ́ni láàkì. Bàbá wọn ní aláwo, Allahu Akbar. Ẹ ń bọ̀ wálẹ̀ nìkan ní owó mu wàláì. Mo wá ní sẹ́ni tó pè lówó lẹ́ni tó wá ń kúnlẹ̀ fún kálukú. Mo ní ẹ yóò ṣe kó ń bọ̀ rówó lò kò sí ní jágbó lójijì. Ń bò ṣe wàhálà látàárọ̀ pàmò tí èsì ti kù náà lọ jẹ. Bẹ́ẹ̀ bá gbé ọlọ Mr Big ni ó di Mr Big dé ni. Kọ́dà ló wẹ̀ mí ò di Mr Small dé. Bí ẹni bàbá yìí tó ẹ wò ó fresh. I love you, sir, wàhálà. Ń ṣe fati ẹ̀yọ̀ kan láti ìlú Ìlọrin. Ọlọ́run wọlé ayé fati àti Ìlọrin ṣe. Wọlé bàbá tí wọ́n fọwọ́ rẹ̀ gbẹ́. Ọmọ tí bàbá àwọn bí mọ̀ mọ́ àfẹ́kẹ́. Èyí sì máa lọ tẹ̀sí rẹ̀ lásán náírà. Kọ́dà àfẹ́kẹ́ sọ pé kíní tọ̀hún tó fún ọ, ó fún mi. Kàfákàrà bú kàkà bí fi kàwá kí fàtà. Wọ́n ní ọ̀sán àṣírí. Àṣírí kan ní ìdààmú rẹ̀ ló fi mọ̀ àṣírí ń bẹ. Jẹ́ á lọ àṣírí fún ọ lórí rẹ̀ lè yàgò lè mọ̀ àṣírí ń bẹ. Ń bẹ o. Bàbá onítàngàrà, ọ̀dọ̀ yín lèmi ó ti bẹ̀rẹ̀. Aláwo wọ́n ní málàkì ní jẹ́bi ìtàngàrà ńlẹ̀ yìí. Bàbá wa aláwo láti lọrin. Yín sì bíìlì yín ni. Apá yóò sì ká yóò sì sùn. Torí yẹn bá bíìlì yẹn fún Fátíà ni. Bàbá wa láàyà kí n bíìlì wọn àbí ká fẹ́rẹ́ fún. Tọ́ ó ti ta. Lọ́nà mọ̀ títọ́ tí tó pa àwọn aláwo yìí. Láti Kánò dé lọrin. Bí ẹ bá ń bínú bọ̀ wá wà láì tàlá ìwọ̀n kó wá níbi ó ti tán. Ilé ìrọjọ́ fún mùdí waziri mẹ́ríkàsì ni ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ wà láàyè mọ́kú àtọ́ bá ti jẹun àtọ́ ẹ dákun kí ni lè ṣe kan. Kòró da nìkan ó ti já kẹ́mù lẹ́gbẹ́ ṣé Kánò àdèdè bẹ̀ mọ́ láyéláyé. Wọ́n wà ní ọba tí wàá já kẹ́mù lẹ́ o wà ní èmi ẹ̀dẹ́ Zaria. Ẹ̀dẹ́ Zaria. Bàbá aláwo, gbogbo tí jẹ́ ìmọ̀ràn tó bá jọ ṣẹlẹ̀ ní rírí.
Àmín.
Òṣòro mú sálífù ní 100,000 ló wà lọ́wọ́ wọn péré kí wọ́n má na ẹ̀dàkùn ọlọ́run ní nẹ́tọ̀ náà. Àwọn tá a wá láti Ìlọrin pọ̀ yóò sí lára wa. Àbọ̀ Kánò ni ẹ̀rù sálífù tí mọ̀ràn yìí bà mí lọ́nà sàgbémi lékè rẹ̀ wọ́n gáàlíwò aláwọ̀ yìí. Ẹ̀ tọ́ sálífù kí lòun ṣe bẹ́ẹ̀ ṣé ó pé babaláwo èmi ò tó gbà lọ́dọ̀ bá mi ara àyàfà láìláà irú àwọn ọmọ tí ò lójú tí mo wá nì ọlọ́wọ́n jẹ máa rí mú wájà rí máa bọ̀ wá níwà wẹni tí ò ní dé àyìn tó bá dé àyìn irú ní dáa láti lọ ní dé Kánò rí o. Dákun dákun má jẹ́ jà. Àjọ pín kankan gbogbo ẹ̀yin ìyá wa bàbá Waziri alọ́lọ́mọjọ ọwọ́ ọ̀tọ́ tẹ̀yìn ìmọ̀ràn ọ̀tá wọ́n lè tó ń bẹ́lẹ̀ bàbá mi ìyá wa láti di ibẹ̀ gọ́rẹ́ ṣàpá àmọ́ gbà lọ́dọ̀ yín lọ́rin tẹ́lẹ̀ ẹ̀yẹ mú 10,000 wá ìmọ̀ ni mo bí ni èmi lọ sọ̀rọ̀ yàrá láyà fún yàrá láyà ó lè bèrè fún tọmọ yìí kọ kí ya ha kí wọ́n wá kọ́ lọ́rin ọlọ́run sì rọrùn abẹ́ ìwí bẹ̀ fún mi ìyá abẹ́ gọ́rẹ́ fún ìtẹ́ mọ́ fún wa lọ́rin ẹ̀mú 10,000 wà á mà nígbà yòókù lé màmá àtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ wàásù ni wọ́n ná yà á ti bù wa èló lẹ́ fi kún ẹ̀sìn rẹ́rìn bí ẹlọ́gbàwé ìlú èbó mọ mọ̀ wọ́n mo ní tí wọ́n náà yín wà sọ́tọ́ tó wá ń jò ẹ sànú sànú kò ní àwọn sàwùsà Sókótó ọ̀pọ̀ ní wọ́n sàwùsà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ mú wa ọ̀yá ìyá wa, ìyá wa àgbà, ìyá ààrẹ, ààrẹ Yorùbá Kánò, ẹ fi márùn kún ìyá wa àgbà, ẹni kọ́ fi márùn kún ẹ̀ dàkú sọ́nù olówó lọ́wọ́. Àwọn màmá wa ní gídánù mọ́gbà 1,000 lọ́dọ̀ àwọn ìyá wa, àwọn ìyá wa wàzírí mọ́gbà 1,000 lọ́wọ́. Àwọn ọmọ yìí sòjóró dúpẹ́ dúpẹ́ dáa.
Ìyá alábùjá.
Ìyá wa alábùjá dúpẹ́ dáa. Afá dúpẹ́.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọyọ máa bọ̀ náà ni mo nà.
Dúpẹ́ ní la ilaha illallah. Ìtẹ̀tẹ̀ rí ọ. Ìní gbà lọ́wọ́ rẹ̀, mùnáfìkì ní ìsìn. Ẹ̀gbọ́n sẹ́fìlà ní lọ́kọ̀ tágbà yìí. Wàláyì tàláyì. Iná mo wí wàláyì tágbà ìyẹn rẹ̀ ní tágbà. Tí tágbà bá ló kú, mà pìpì àsọ̀jẹ̀ ní sàkókò. Àbí tó bá fi sọ, àmọ́fìlà ní wàláyì ọ̀rọ̀ náà kò sí. Kọ́dà àwọn gbogbo dá sí. Gbogbo kankan dá sí gbogbo. Ẹ dákun, ẹ dá sí. Wọ́n fẹ́ kí fati àwọn ìfẹ́ kó fún ẹnì kankan wù. Bàbá Waziru Markaz. Bàbá àwọn ìyá wa Ájì Basiru nìbàdàn. Ibẹ̀ láti fọ́mọ tó pọ̀ Ìbàdàn náà làwa náà. Ee, àwọn ọmọ náà ẹlòmíì wò pé Ìbàdàn ni ó lọ́jà abá nìbàdàn di ọmọ anílé bí a sì ní mọ́sálásí bẹ́ẹ̀. Ẹ wà lè bọ́ bàtà fún mi. Ẹ kọ́kọ́ bọ́ bàtà náà. Òbí before complain. Ọ̀dẹ̀ ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹja tẹ ọ fati àdáadáa. Gbogbo ẹ̀yin màmá wa pátá, Ọlọ́run ní jáfì ìbànújẹ́ gbẹ̀yìn eléyìí. Ẹni tó nírú eléyìí náà ṣe lọ́nà Ọlọ́run bá ṣe o. Gbogbo ẹ̀yin ìyá wa Bashiru, àwọn ìyá wa Bashiru, wọn náà yẹ kẹ́ ẹ jò ìyá àgbàlagbà yìí. Mo rí bí wọ́n ti délẹ̀ lè kúnlẹ̀ fún wọn. Mo ní ìyá yìí dáadáa ni. Ìyá náà wà ní èdìdè. Ìfẹ́ kò ní bàjẹ́. Ọlọ́run wọlé abẹ́ ti jágbà tó gbogbo orí tọ́lọ̀ ṣe fún kálukú kò ní bàjẹ́ o. Bàbá Waziru, Ọlọ́run ní jẹ́ sí yí láti mọ́. Wàláyì báàfù láàyè kò fún mi lówó rí àfọ̀lẹ́. Wà lówó àná àsọmọ yìí obìnrin wà gba wà wálé wà gba ìyàwó tápà sí. Bàbá Waziri ẹ̀ nífẹ̀ẹ́ ìdágbére fáyọ̀. Kò sọ̀rọ̀ tí ọ̀gbẹ́nu rẹ̀ ìbọn òun nù. Wàhálà rẹ̀ pọ̀. Kọ́lá nìkan wo yìí sùsù ó ní káì. Ó ní Adamu yà fìlà ní rọ́jò ló sáwùrì. Ó ní sàwùrì ni haraki ni ọwọ́ ọ̀tá kò ní tẹ̀. Ọwọ́ kò ní tẹ̀. Gbogbo àwọn táwa wá bí pọ̀ láti Ìlọrin. Láti Niger kuma professor. Eh? Ah, Haji Abdullahi. Náà. Ah, owó àwọn àgbà. Tọ́, sẹ́fù. Haji Abdullahi. Allah kiyaye ka. Allah ya kara girma. Yaya gida mun gode Allah. Sai ma su Hausa yòókù lọ. Ọlọ́run ní tó àṣírí ẹ̀yin náà. Masha Allah. Masha Allah. Tọ́, tọ́, àrísìkì yín ò ní tán. Àdúrà yín ó gbà. Ọ̀nà rí yín. Ọ̀nà ah mezuna ní Abdullahi ní kuma. Alhamdulillah. Wọ́n gbá Hausa. Ọlọ́run má sàmà Hausa kalẹ̀. Ọlọ́run gbàdúrà rẹ̀. Lábẹ́ fati àtàkì àníyàn tí yín náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmì ẹ̀mú wà àdúrà wa. Ní ìlọ́fẹ̀ àti Ìlọrin láti wá. Àti Ìlọrin ní fati kìí ṣe fati àti ilẹ̀ yìí. Ìlọrin wàásù ẹ̀fún wàásù wa wọ́n ní 50,000 wọ́n mú wa. Àwọn táwa láti wọ́n tó wá láti Ìlọrin tí ìsara wò ní bá wa pín bẹ́ẹ̀ sáà kí fati àkọ́kọ́ fati á.
لله رب العالمين.